Àwọn òbí ẹ̀. Ìyàwó bá Alárìíyá Oòduà sọ bọ́rọ̀ ṣe jẹ́ gan-an. Kì í ṣe ìròyìn mọ́ pé ìyàwó olóògbé Alhaji Fatai Ọkọlóyún ti ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin mìíràn, àti pé àwọn awuyewuye kan ti ń lọ nígboro nípa ìyá ìbejì, ìyẹn ìyàwó oníṣègùn ìbílẹ̀ náà. A gbọ́ pé ìyàwó olóògbé Ọkọlóyún kò tọ́jú àwọn ẹbí olóògbé, àti pé níṣe ló ń fìyà jẹ wọ́n. Ìyẹn ló mú kí ẹni tó kù fún obìnrin náà jáde síta láti wáá tan ìmọ́lẹ̀ sí gbogbo awuyewuye yìí. Bàbá Wúrà lorúkọ ẹ̀gbọ́n ìyàwó ọkọ olóyún tó sọ̀rọ̀. Bàbá náà sọ oríṣiríṣiì ọ̀rọ̀ nípa àwọn òbí olóògbé ọkọ olóyún, àti pé àbúrò òun, ìyẹn ìyá ìbejì, máa ń tọ́jú àwọn mọ̀lẹ́bí ọkọ olóyún dáadáa. Gbogbo àwọn ohun tá a gbọ́ yìí ló mú wa ṣàbẹ̀wò sọ́dọ̀ Aláàjà Sílífà, ìyẹn ìyàwó olóògbé ọkọ olóyún, tí obìnrin tó lómi dáadáa lára náà sì ṣàlàyé àwọn ohun tẹ́nikẹ́ni kò gbọ́ rí fún akọ̀ròyìn wa Tóyìn Agbọ́ládé. Ẹ jọ̀wọ́ mà, kí lẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ táwọn bàbá ọkọ yín tẹ́lẹ̀, ìyẹn Alhaji Fatai Ọkọlóyún, sọ kiri pé ẹ ò tọ́jú àwọn òbí olóògbé? Níwájú Ọlọ́run àti èèyàn, 70,000 náírà, ₦70,000, ni mo máa ń fún wọn fún owó oúnjẹ ní oṣooṣù. Mo máa ń ra àwọn ohun mìíràn tí ẹnu ń jẹ lọ fún wọn pẹ̀lú. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé níṣe ni bàbá ń sọ̀rọ̀ mi kiri pé mi ò tọ́jú àwọn. Ọjọ́ kan wà tí mo fún wọn ní mílíọ̀nù 10. Ọjọ́ yìí náà ni wọ́n tún lọ tọrọ 10,000 lọ́wọ́ ẹnìkan tí mo fi orúkọ bò láṣìírí. Nígbà tí onítọ̀hún gbọ́ pé mo ṣẹ̀ṣẹ̀ fún wọn ní mílíọ̀nù 10 tán lọ́jọ́ yẹn ni tí mo fi ìwé pélébé fún ẹ̀rí pé mo fún wọn lówó náà hàn ẹni yẹn, níṣẹ́ ló bínú. Gbogbo bí mo ṣe ń fún wọn lówó wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn èèyàn ló lè jẹ́rìí sí pé mò ń tọ́jú wọn. Ṣé lóòótọ́ ló jẹ́ pé owó yín ló pọ̀ jù nínú owó tí olóògbé fi ń ṣòwò nígbà ayé rẹ̀? Bẹ́ẹ̀ ni, owó ìyá mi ni mo jí gbé lọ́dún náà lọ́hùn. Inú yàrá kan ni bàbá ọkọ lóyún àtàwọn ọmọ rẹpẹtẹ ń gbé lọ́dún náà. Oníṣòwò kòkó ni ìyá mi. Mo jí owó wọn gbé fún chairman lọ́dún yẹn. Lẹ́yìn tí orí ṣe nídìí iṣẹ́ náà, ó dá owó yìí padà, ṣùgbọ́n ìyá mi kò gbà padà lọ́wọ́ ẹ̀. Kódà èmi ni mo mú lọ sọ́dọ̀ Ọ̀gbẹ́ni Ọ̀kẹ́ Owó nínú ọgbà LTV ní Ìkẹjà láti máa polówó àwọn egbòogi ìbílẹ̀ tó ń tà. Àǹtí mi ló ń ta oúnjẹ nínú ọgbà nígbà yẹn, Ìyá Bímpé lorúkọ ẹ̀. Èmi kì í ṣe ọmọ ọ̀dọ́ olóúnjẹ o. Ìyá Bímpé ṣì wà láyé, ẹ lọ ṣèwádìí dáadáa. Ẹ jọ̀wọ́, kí gbogbo èèyàn tako àhesọ ọ̀rọ̀ tí bàbá olóògbé sọ pé ọmọ ọ̀dọ́ olóúnjẹ ni mí, àti pé ibẹ̀ ni ọkọ lóyún ti pàdé mi. Ṣé lóòótọ́ lẹ fún àwọn àbúrò olóògbé ọkọ olóyún ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́? Bẹ́ẹ̀ ni, mo fún ẹnìkọ̀ọ̀kan nínú wọn ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun, bẹ́ẹ̀ ni mo tún fún wọn lówó. Ọdún kelòó rèé tí ẹ ti ń dá òkòwò tiyín ṣe? Ọdún kẹsàn-án rèé tí olóògbé ti ya òkòwò sọ́tọ̀ fún mi. Nígbà tí bàbá ẹ̀ sọ pé àwọn náà fẹ́ máa bá wa ṣiṣẹ́ pọ̀, àti pé èmi ni mò ń gba owó tó pọ̀ jù nínú òkòwò náà. Ìbínú ni olóògbé fi sọ pé kí n máa ṣe okòwò tèmi lọ́tọ̀, ṣùgbọ́n èèyàn mélòó ni mo fẹ́ sọ fún pé ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi àti Fatai ń ṣe nídìí òkòwò wa? Kí ló dé tí ẹ fi ṣègbéyàwó alárinrin, àti pé ṣé lóòótọ́ lẹ ṣègbéyàwó yìí nítorí gbèsè option C tó wà nílẹ̀? Bẹ́ẹ̀ ni, gbèsè tó lé ní ₦500 million ni mo ti san lẹ́yìn ikú ọkọ olóyún. Mo sì ń san ọ̀pọ̀ gbèsè tí mi ò mọ ibi tí ọkọ olóyún kó àwọn owó yìí sí nígbà ayé ẹ̀. Mo ṣègbéyàwó nítorí àwọn ọkùnrin tó ń dẹnu ìfẹ́ kọ mí ti pọ̀ jù, pàápàá àwọn ọ̀rẹ́ olóògbé. Ìdí èyí ló mú mi fẹ́ ọkùnrin tí kò ní orúkọ rárá. Bẹ́ẹ̀ ni, mo ṣègbéyàwó yìí láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ti ní adé orí tuntun ni. Ṣá o, ìyàwó olóògbé Alhaji Fatai ọkọ olóyún ti sọ pé òun tọ́jú àwọn mọ̀lẹ́bí olóògbé, àti pé ilé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá olóògbé ti tà tí òun kò sì lè sọ̀rọ̀ nítorí àwọn ọmọ tí òun bí fún wọn. Bẹ́ẹ̀ ló sọ pé àìmọye gbèsè ni òun ti san lẹ́yìn ikú ọkọ olóyún. Ìyá ìbejì tí kò ṣetán láti bá oníròyìn kankan sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí ti wá sọ pé nítorí olóògbé jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú olùdásílẹ̀ iléeṣẹ́ Alárìíyá Oòduà, ìyẹn olóògbé Dòdò Balógun, ló jẹ́ kí òun gba akọ̀ròyìn wa láàyè láti béèrè àwọn ìbéèrè tó ta kókó. Ó sọ pé òun kò fẹ́ tú iṣu dé ìsàlẹ̀ kòkò, ṣùgbọ́n Ọlọ́run ọba adákẹ́dájọ́ ń wo gbogbo wa. Ó ti wá sọ pé káwọn èèyàn tako ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn kan ń gbé kiri pé òun kò tọ́jú àwọn mọ̀lẹ́bí ọkọ òun tẹ́lẹ̀.